Mo kí ọ lórúkọ Ọlọ́run Olódùmarè. Lónìí, màá gbà ọ́ lé àmọ̀ràn kan. Kọ́ bá gbàlejò, wẹ́ẹ̀ máa dáná, wẹ́ẹ̀ máa ṣe jíjẹ. Kọ́ọ̀nìyàn bá ẹ̀dẹ̀ gbàlejò pàtàkì, kẹ́ gba ìyẹn àlejò kó ṣe pàtàkì. Á yẹ kí ọmọrin rẹ̀ kẹ́ ẹ bá dáná, kẹ́ ṣe oríṣiríṣi jíjẹ, ká mú ṣe ìyẹn àlejò òní, ká mú rẹ òǹgbẹ rán. Á yẹ kí àlejò nìkan wẹ ọ̀ràn, kàn tí ọ bọ inú ugbá àbí àwò kan tí a jẹun. Kàn rí mú òkèlè àkọ́kọ́, òkèlè àkọ́kọ́, ráhùn ọbẹ̀. Kàn mú òkèlè àkọ́kọ́ ni, kàn mú run bẹ̀, kàn gbé sí ẹ̀rùn rán. Ṣé wọ́n mọ̀ wí òótọ́ ò gan, òun ládùn ọbẹ̀. Kàn rí tọ́ ọbẹ̀ ni o, kẹ́ rán, kẹ́ a rí ráú, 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 ráú. Bíi pé kàn yà tú ọbẹ̀ àti jíjẹ kẹlẹ́ rán ni, kàn yà tú sọnù, kẹ́ ẹ ṣe túfẹ̀. Òun ní ọ̀rọ̀ tòní, òun ní mú ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Nínú Kólósè orí 4 ẹsẹ̀ 6, ibẹ̀ ni àmọ̀ràn ibẹ̀ ló ti jẹ jáde. Kẹ́ àmọ̀ràn òun, àkòrí ọ̀rọ̀ mi sí ọ lónìí, òun náà ni níyọ̀ sí iyọ̀. Ẹ̀yẹ̀ kan iyọ̀ ṣòro mímọ̀, lérí gbẹrẹfu, ṣùgbọ́n àwọ̀ rẹ̀ fífún láú ni. Iyọ̀ ó lágbára, iyọ̀ ó tún un ṣe, iyọ̀ ó ládùn. Òun ni máa ṣe wí hàn ọ́ o, ọbẹ̀ kọ́ bá a sè, kò á gbé kẹgbẹ́, kò á gbà ó rẹ̀ bọ̀, irú ọbẹ̀ bá, ọ gbọ́dọ̀ léyọ̀. Kọ́ bá mọ̀ léyọ̀, ọbẹ̀ ni ẹ á ṣe jẹ. Kọ́ bá mọ̀ léyọ̀, ẹ̀ráyé àmúṣẹ́ran bá à tú sọnù. Ṣíwo yóò ṣe bá? Lórí kété ọbẹ̀ kò tí ì sè tẹ́lẹ̀. Wéwẹ́ lé kọ́sítọ́mà. Wé ráyè gba tẹ̀rẹ. Wé ọmọọṣẹ́ rẹ, wọ́n dúró pẹ́. Wé àríméyé ò gbà lọ́ọ̀yà rẹ ti kó jáde, kó ṣèyí súlẹ̀ àbá rẹ̀. Wí ọkọ rẹ, wí kété ọ̀rọ̀ rẹ líbi nínú. Wé rá kì í jọ gbé ládùúgbò. Wé hàn gba tẹ̀rẹ. Wé hàn alájọṣiṣẹ́pọ̀ lé ọ́fíìsì sí kọ́, kan bá ti rí ọ, nà ẹ̀yà bẹ́tọ́. Torí kẹ́yìn, irú àkókò yìí o, gẹ́gẹ́ bí n kì Kólósè orí 4 ẹsẹ̀ 6 ní kó wí. Ikó mú iyọ̀ oore ọ̀fẹ́, ikó mú a sí, kó mú a dùn ọ̀rọ̀ rẹ. Iyọ̀ oore ọ̀fẹ́. Kọ́ bá yọ̀ mọ òṣèkọ́ tí a dá kété ọ̀nìyàn lóhùn. Bóyá ọmọdé ni, bóyá àgbà ni, bóyá ọkọ rẹ ni, ọ̀gá rẹ lẹ́nu iṣẹ́ ni, ọmọ rẹ ni, èyí rẹ ni, àbá rẹ ni. Bóyá aládùúgbò rẹ hàn, bóyá ẹ̀rá gan kọ jẹ́ ọ̀tá rẹ, kàn fẹ́ rèyìn rẹ, kàn fẹ́ rí ọ bọ́. Kọ́ bá léyọ̀, iyọ̀ oore ọ̀fẹ́ nínú ọ̀rọ̀ rẹ, wàá mọ òṣèkọ́ tí a yóò dá ọ lóhùn. Wàá mọ òṣèkọ́ tí a yóò wà sí nkún kàn gbé ká ọ mọ́. Wàá mọ ohun kò á gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òdáhùn rẹ sí kété awuyewuye kẹ́ lọ lé ẹ̀gbẹ́ ọ̀dọ̀ rẹ. Jọ́ ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ ẹnu rẹ, jẹ́ léyọ̀ iyọ̀ toore ọ̀fẹ́. Ṣé wo róore ọ̀fẹ́ ni? Ó gbé ní ró. Oore ọ̀fẹ́ ni, ọ máyọ̀ ikó ìrakọ̀ bá tẹ́tí sí ọ. Oore ọ̀fẹ́, òrùn ní sókè. Wẹ́ẹ̀ kan yóò sọ̀rọ̀ ṣákálá, wéè sí kankan, wéè bámúbámú ló yó, wẹ́ẹ̀ mọ̀ bóyá ebi pa ọnì kankan.
Ṣé wọ́n rá hàn? Òun kì í síbẹ̀ o. Wẹ́ àṣìlò. Ní irú àkókò káyà bá náà, láàrin wíhan ni, láàrin ríran sí ni. Ìwọ náà kó tẹ̀ mọ̀ wí ọ̀rá ni ìráyé. Èsì bẹ́ẹ̀lù kan káàkiri kété àgbáyé bá nìní ọ̀rá ni ìráyé. Wọ́n dẹ̀ nílò, wọ́n nílò ìtura. Ọ̀pọ̀lọpọ̀ nínú arò òbínújẹ́. Ọ̀pọ̀lọpọ̀ láyé gan ti mú balẹ̀. Káyé ran kọ́ ti fọ́n yágá. Olòmírì gan kọ́ bá rọ̀nà, ó fẹ́ para rẹ̀. Olòmírì ó ti lulẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ kan, ẹ̀ṣẹ̀ rẹ̀ méjì, ẹ̀ṣẹ̀ rẹ̀ mẹ́ta. Olòmírì gan ní kété òrìn àjò ayé rẹ̀ gan, ó yóò wí ohun ti sọnù. Olòmírì àti mẹ́tọ́ rẹ̀ dùn. Olòmírì àti tẹ́ mọ́lẹ̀. Olòmírì gan àti gégùn kó bíi pé ègún lórí ayé rẹ̀. Ọ̀rọ̀ tòní á ṣe àǹfààní fún kété oríṣiríṣi oríṣi ọ̀nìyàn kò yí ọ̀ká nì. Ọ̀dẹ̀ nílò kàn míyọ̀ àbí ẹgba kàn mú sójú egbò kẹ́ lọ́sẹ̀ rán. Ẹyẹ kàn dẹ̀ yà rù wọ́n lójijì. Ẹ̀ẹ́ra olè rẹ, ìbátan rẹ, ọkọ rẹ ni àbí ọ̀yà rẹ, bóyá ọ̀gá rẹ gan lẹ́nu iṣẹ́, ọ̀gá rẹ náà yóò lù ṣòro. Bóyá èèyàn àtẹ̀lé rẹ lẹ́nu iṣẹ́, bóyá èèyàn ọmọ ọjọ́ rẹ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, bóyá èèyàn adarí rẹ nínú ilé ìjọsìn náà. Kété ran pátákó olóòló náà nílò ọ̀rọ̀ oore ọ̀fẹ́, ọ̀rọ̀ kan míyọ̀ sí, ọ̀rọ̀ kò yóò gbéni ró, ọ̀rọ̀ kò yóò tuni nínú. Kí òun kẹ̀ jáde lẹ́rùn rẹ̀, pàápàá lògbà kún gan, kọ̀rọ̀ múre bá yọ sí ọ lójijì. Òun kẹ̀ jáde lẹ́rùn rẹ̀ ó ṣe pàtàkì. Ṣé ọ̀rọ̀ ẹnu rẹ, ṣé yóò rán ni lọ sẹ́yìn? Ṣé ọ̀rọ̀ ẹnu rẹ, ṣé yóò wó ni balẹ̀ kọ́nìyàn sùn, ké rora rẹ̀ pin? Wàá wá nǹkan ṣe o sí orísun ahọ́n rẹ, òun náà lọ́kàn rẹ. Kọ́ọ̀kan nì kàn bá gbà á là. Kọ́ọ̀kan nì kàn bá sọ́ di mímọ́. Kọ́ọ̀kan nì kàn bá sọ́ di fífún. Kọ́ọ̀kan nì kọ́ Ọlọ́run bá lọ sórísun rẹ̀, kó ṣe ìwẹ̀nùmọ́ ọkàn rẹ. Ugbẹ́ lu alọ́kàn kó yè kooro. Ugbẹ́ lórí ọ̀fẹ́ Ọlọ́run á yá sun ajáde nínú ọkàn rẹ bí omi. Wọ́n gbọ́dọ̀ de àtúnbí. Bíbẹ́ Jésù wí bá, ńlọ ẹtọ́ lọ ẹtọ́ ni mo wí hàn ọ́ o. Wí wọ́n gbọ́dọ̀ mómi àtẹ̀mí tú ọmọ ènìyàn bí. Ìgbà kan bá nínú Jésù Kristi, ìgbà kan bá di àtúnbí, ìgbà kan bá dọ́ni òrà padà. Ugbẹ́ lé oore ọ̀fẹ́ Ọlọ́run á jà kó kọjá sínú ayé rẹ. Kété ọ̀rọ̀ ẹnu rẹ, kété òdáhùn rẹ, kété àsọkágbà rẹ, kété ìhùwàsí rẹ, á jẹ́ ikọ̀ jẹ́ pé àmì yọ̀dọ̀. Mo lè gbé jíjẹ kẹ́ ẹ léyọ̀, mo gbé ọ̀rọ̀ kẹ́ ẹ lórí ọ̀fẹ́, mo gbé kawájú ìran ọ̀nìyàn mọ́, torí pé a rú wọn légungun, torí pé a mú ìjákulẹ̀, mo kàn ń retí, a mú bá ayé ran. Míyọ̀ sí o, míyọ̀ sí sáyé rẹ, míyọ̀ sáyé ìran rákẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ, míyọ̀ súlè rẹ, míyọ̀ iyọ̀ oore ọ̀fẹ́, mú táyé ṣe. Atáyé ṣe lè yọ ẹ̀ṣọ̀bàyé jẹ́. Kọ́ bá wẹ̀ nínú Kristi Jésù, wọ́n dẹ̀dá tuntun, ohun àtijọ́ kọjá lọ, kíyèsí kètèkètè di tuntun. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nì kà á gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o,